Ẹ kú déédéé wòyí o, ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ah, mo kí yín, mo yìn yín, ẹ kú àdúró tì mí, ojú òní tì yín. Ọ̀rọ̀ tí mò ń sọ nípa Ọ̀yọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́pọlọ yìí, ọmọ káàárọ̀ oòjíire, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kẹ́ ẹ rí ní rí pé mò ń bá Ọ̀yọ́ jà o. Mi ì bá Ọ̀yọ́ jà. Ó kàn wù mí kí n sọ òtítọ́ ọ̀rọ̀ nínú ìrìn àjò Ọ̀yọ́ sílẹ̀ Yorùbá ni. Mo sọ fún yín pé àti ìbẹ̀rẹ̀ ẹ̀tàn eléyìí tí mo tún fẹ́ sọ lónìí, mi ìtàn tí ìbẹ̀rẹ̀ ẹ̀tàn. Tẹ́ ẹ bá béèrè ìtàn, á sọ ìtàn. Èmi kì í sọ̀tàn, wàláì ọlọ́ngbọ́, mi kì í sọ̀tàn o, torí pé mo sábà nígbàgbọ́ nínú ntọ́ bá sojú mi. Ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ ṣe tá à ní sọ̀tàn, á sàṣọ gbogbo past, á kàn make sure pé èyí tó bá jọ òtítọ́ lójú wa náà ni gbogbo wa máa gbèsè yẹn ni. Ẹ̀yin Ọ̀yọ́, mo tún rí àwọn bíi méjì. Tí n bá sọ pé èèyàn méjì, ẹ lọ wo orí comment o, wọn àjù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ wo orí comment, ẹ dẹ̀ lọ wo àdúrà, ẹ wo àpọ́nlé táwọn èèyàn fún mi, ẹ wo àdúrà táwọn èèyàn fún mi lórí pé mo sọ òtítọ́ ọ̀rọ̀. Àwọn tí wọ́n wá yẹn, mo fẹ́ kàn tákù mi ní ó jẹ́ kí nǹkan open up díẹ̀. Mo fẹ́ kàn jáde, kàn tákù mi, kájọ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá rówó ra data, ẹ pè mí, màá send owó tẹ́ ẹ lè fi ra data tẹ́ ẹ fi upload ntẹ́ ẹ bá sọ síta fún yín. Ẹ̀yin náà jáde kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ mẹ́rìí wá lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí tí kì í bá ṣe òótọ́ ọ̀rọ̀. Ẹ sọ pé lágbájá, eléyìí tó ń sọ yìí sóòótọ́, òun parọ́ ni. Ẹ sọ pé kì í sóòótọ́, kò sí ní tó burú mbẹ̀. Ẹ ń pariwo empire, empire, Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire. Ẹ dákun, oore wo lẹ fi Ọ̀yọ́ empire ṣe fúnran Yorùbá? Ẹ sọ ẹyọ kan, just one. Ẹ má sọ méjì. Ọ̀yọ́ empire yín ìgbà yẹn, oore wo lẹ fi ṣe fún ìran ọmọ Yorùbá? Gbogbo àwọn ìlú tó súnmọ́ wa, tó súnmọ́ wa bíi Tápà àtàwọn ìlú kọ̀ọ̀kan tó súnmọ́ wa bẹ́ẹ̀ lókè ní òkè Ọ̀yà ń bẹ̀ yẹn, mélòó lẹ kó lẹ́rú nínú wọn rí? Mélòó lẹ fogun jà rí? Ogun tiyín, àwọn ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire lẹ ń fi wọ́n jà. Gbogbo àwọn ogun tẹ́ ń kó, gbogbo àwọn ẹrú tẹ́ ń kó, tẹ́ ń àwọn èèyàn tẹ́ ń kó, tẹ́ ń tà lẹ́rú ní àárín ìran ọmọ Yorùbá ni, kì í ṣèran mi. Ó dàbí ẹni pé tí ẹkùn wá lóorun tẹ́lẹ̀, bí ẹni pa sun àmọ́ tá à ń ṣe ni, because gbogbo tó ń ṣẹlẹ̀ ó ti yẹ kó ṣẹlẹ̀ tipẹ́ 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 tipẹ́, ó ti yẹ kó ṣẹlẹ̀ tipẹ́. Ẹ̀ ń pariwo empire, empire. Ah, ṣé ẹ mọ̀ pé èèyàn Ọ̀yọ́ lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ banditry ni? Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ banditry. Àṣebẹ́yìn náà ń ya wọ̀lú, ẹ̀ ń kó àwọn èèyàn ni. Báwọn àwọn Fúlàní ṣe ń kó wa lọ́mọ sìn náà lẹ́ ń kó wọn yàn náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà, area Ọ̀yọ́ yẹn náà dẹ̀ wà jù láwọn Fúlàní tá à ń sọ yìí. Ṣebí ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ banditry? Ta ló introduce banditry ní ilẹ̀ káàárọ̀ òjíire? Ta ló introduce ẹ̀? Ọ̀yọ́ ni náà. Tó jẹ́ pé àwọn ọ̀ràn yín lẹ́yìn ń kó lẹ́rú, àwọn ọ̀ràn yín lẹ́yìn ń kó lẹ́rú. Ẹ̀ rí ìran kankan tẹ́ ẹ lè lọ kó lẹ́rú. Ẹ sọ yẹ ká fojú re wò yín ni, tó bá jẹ́ yín lẹ bẹ̀rẹ̀ nǹkan yẹn, àti àtàbí kí n sọ pé bó ṣe jẹ́ yín lẹ bẹ̀rẹ̀ nǹkan yẹn. Ẹ à ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tí ẹ̀ ń fi àwọn ọ̀ràn Yorùbá jẹ lọ́yọ̀ọ́.
Tẹ́ ń fi àwọn alágbára, àwọn tẹ́ ẹ bá mọ̀ lálágbára lẹ́ ń fi wọ́n jẹ. Lẹ́yìn Kàkànfò, ọmọ Ọ̀yọ́ mélòó lẹ fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn Àfọ̀njá? Sọ́rí, lẹ́yìn Àfọ̀njá, ọmọ Ọ̀yọ́ mélòó ló ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ wá sọ fún mi, gbogbo àwọn tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ló ṣẹlẹ̀? Kí ni ìgbẹ̀yìn ayé wọn? Eléyìí tó wà ń bẹ̀ ń sìn, ọ̀rẹ́ mi ni, brọ́dà mi ni. Gbogbo aburú tí ń ṣẹlẹ̀ sí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. Ìbà Gani Adams, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. So n tí mò ń try láti fàyọ ni pé, ẹ dákun, oore wo lẹ wá ṣe wá? Gbogbo àwọn tẹ́ ẹ fi jà Ààrẹ Ọ̀nà Kakanfò, irú ikú wo ló pa wọ́n? Níbo náà kú sí? Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa ẹ tún ní gọ́ọ̀tì láti tún máa bá wa argue nǹkan tẹ́ ẹ mọ̀ pé òótọ́ ni. Èyí tó bá jẹ́ ẹ̀rọ nínú ń tá a sọ ló yẹ kẹ́ ẹ argue ẹ̀ pé eléyìí ò rí bẹ́ẹ̀. Bóyá ẹ tiẹ̀ sì lè ṣí àwa náà lọ́pọlọ pé káwa náà ò lè mọ̀ pé yẹn ò rí bẹ́ẹ̀, wọ́n parọ́ mọ́ yín ni. Ẹ máa bú yàn téèyàn bá ti sọ òótọ́ ọ̀rọ̀, téèyàn bá ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ yín wá, ẹ máa bú yàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Bàbá wa Aláàfin tí wọ́n gbé sẹ́gbẹ̀yìn, ikú bàbá yìí, ṣé ẹ̀yin ti gbàgbé ni wípé àwọn náà jàjà rotation of ọba, chairman, ọba chairmanship of ọba Ọ̀yọ́ State? Ṣẹ́yìn gbà ẹ ti gbàgbé pé wọ́n ja ìjà yẹn pẹ̀lú bàbá wa Ọọ̀ni tó gbéṣẹ̀ ni? Ẹ dákun, bóyá kò yé yín. Bàbá wa Ọọ̀ni tó gbéṣẹ̀ àti bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, sẹ́yìn ò mọ̀ pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, wọ́n fa wàhálà, wọ́n sọ́dọ̀gùn, wọ́n lọ sílé ẹjọ́ lórí wípé àwọn gbọ́dọ̀ máa rotate chairmanship of ọba lọ́yọ́ State ni? Ẹ ti gbàgbé? Kí lẹ̀yin Ọ̀yọ́ sọ ń gbà yẹn? Ẹ rí nǹkan kan tó burú nínú ẹ̀? Ẹ rí náà. Ọ̀yọ́ tó jẹ́ kì í ṣe Ifẹ̀, kì í ṣe ilé bàbá yín o, ilé bàbá bàbá gbogbo wa ni, ilé bàbá bàbá gbogbo wa. Ọmọ ọmọ ní gbogbo yín jẹ́, ọmọ ọmọ ní gbogbo wa jẹ́. Ẹ gbàgbé lórí ẹ̀. Kí ló dé tó jẹ́ ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ọmọ Odùduwà? Gbogbo ọmọ Odùduwà mọ́ra wọn. Odùduwà mọ iye ọmọ tó bí, ọmọ tí Odùduwà bí sì mọ iye tí bàbá àwọn bí. Kò sí direct ọmọ Odùduwà nínú yín. Èwo lẹ wá gbé lérí kankan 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 tẹ wàá sọ, tẹ sọ gbogbo ẹ̀ di wàhálà? Ẹ kí ló tẹ fẹ́ sọ gbogbo ẹ̀ di wàhálà? Nígbà tí bàbá wa yẹn ń jà sí ọ̀rọ̀ chairmanship, ó ń jà sí ọ̀rọ̀ chairmanship òun àbíkàn àti bàbá bàbá ẹ̀, pé bàbá bàbá wọn ń gbà yẹn pé àwọn àti bàbá bàbá àwọn gbọ́dọ̀ máa rotate chairmanship ni. Kí lẹ́yìn Ọ̀yọ́ ṣe ń gbà yẹn? Kí ni gbogbo àwa tá a pera wa ń Yorùbá ń gbà yẹn, tá à ń jẹ́ orúkọ kórúkọ Yorùbá, gbogbo wa kí la ṣe ń gbà náà? Ṣé ẹ fògùn mọ́ wa ni? Àbí téèyàn bá ti ń dákẹ́ pé kí nǹkan má bàjẹ́ yẹn, ṣé ẹ rò pé wọ́n gọ̀ nìyẹn ni? Ọ̀rọ̀ yín ò yé mi rárá rárá. Bàbá wa Ọọ̀ni, apart from Ọọ̀ni tó wà lórí ipò báyìí lọ́wọ́lọ́wọ́, bàbá wa Ọọ̀ni tó gbéṣẹ̀, àwọn Ọọ̀ni tán ti gbéṣẹ̀ bí àti ẹ̀mọ́ gbogbo ẹ̀, a mọ ọ̀kan nínú wọn tí wọ́n jẹ́ contractor, tí wọ́n ń ṣe ọ̀nà. Wọ́n gba ọmọ Ọ̀yọ́ síṣẹ́, wọ́n gba ọmọ Ìbàdàn síṣẹ́, wọ́n gba ọmọ Ìṣẹ́yìn síṣẹ́, wọ́n gba ọmọ Abẹ́òkúta síṣẹ́, wọ́n gba ọmọ Èkó síṣẹ́.
Tán bá wọn ṣiṣẹ́ gbà náà, tí wọ́n sì ń gba salary lọ́dọ̀ wọn, tí wọ́n fi ń bọ́ ẹrú, tí wọ́n fi ń bọ́ ọmọ. Ká tó wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ bàbá wa Ọ̀ọ̀ni tòní, Ọ̀ọ̀ni tòní, tó jẹ́ wípé òun kàn wó wípé òun kì í sọ máa lè gbogbo Yorùbá nílẹ̀ òun, òun dẹ̀ gbọ́dọ̀ mọ gbogbo òun ò gbọ́dọ̀ ṣe síbì kan ju bì kan lọ, tó wá bẹ̀rẹ̀ sí ní kọ́ iléeṣẹ́ káàkiri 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 ilẹ̀ Yorùbá, tí àwọn èèyàn tí wọ́n ń gba salary l'under new Aláàfin, new Ọ̀ọ̀ni, bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀ tuntun tuntun tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn tó ń gba salary ní ọ̀dọ̀ wọn, wọn kì í ṣe 5,000 mọ́. They are more than 5,000 táwọn yẹn tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń rí ná, tí wọ́n ń rí lò, tí ó jẹ́ pé owó náà ni wọ́n fi ń tọ́ mọ̀lẹ́bí wọn. Wọ́n rán ọmọ níléèwé, wọ́n ń fowó dá ọmọ lókòwò, wọ́n ń fi ọmọ sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ lórí owó tí wọ́n rí láti jẹ, láti mu yìí, lórí iléeṣẹ́ tí ẹni yẹn dálẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn ọba tó ti ń jẹ lọ́yọ̀ọ́, ẹ sọ iléeṣẹ́ méjì tẹ́ ẹ dálẹ̀ fún wa nílẹ̀ Yorùbá tá a lè sọ wípé òkè oore táwọn Ọ̀yọ́ ṣe wá lélẹ́yìí. Ẹ ṣe wá lóore rí ìkànnì, gbogbo ń tẹ́ ẹ ṣe fún wa rí ìkànnì náà. Tẹ́yìn bá wá lè máa bá bàbá bàbá yín ta kàn gbọ̀n pé ẹ gbọ́dọ̀ máa rotate chairmanship lọ́balọ́ba lọ́yọ̀ọ́. So Ìbàdàn tó wá gbà yín nínú ogun tí ò jẹ́ kó gun ó kó Ọ̀yọ́ yín yìí lọ pátápátá, kọ́mọ́ sí nǹkan tí ń jọyọ̀ mọ́ ni ọ̀wá tọ́ láti ṣe chairman lọ́balọ́ba lọ́yọ̀ State. Àti ẹ̀ gbọ́ pé Ọlọ́run ṣe nígbà yẹn nítorí ẹ̀pọ̀ntẹ́pọ̀n awọ ọ̀kan yìí kan lọ, àwọn bàbá wa àgbààgbà méjì yẹn, pé àgbàlagbà làwọn méjèèjì. Àwọn Yorùbá yìí dẹ̀ fẹ́ yọnu sọ̀rọ̀, a kì í fẹ́ yọnu sí ọ̀rọ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn àgbàlagbà. Bí àwọn bàbá wa tí wọ́n ń jẹ Ọ̀ọ̀ni, tí wọ́n bá lè máa ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n dẹ̀ ń dá iléeṣẹ́ lẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ dárúkọ iléeṣẹ́ ẹyọ kan torí Ọlọ́run tọ́yọ̀ fi ń ran ọmọ kóòtù òjìrè lọ́wọ́. Ṣe rí ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, mi ò tí ì sọ̀tàn o, mi ò tí ì sọ̀tàn o. Èmi kàn ń wo àti máa ṣe bọ̀ wa nìkan ni mò ń sọ̀rọ̀ lórí ẹ̀. Mi ì ready àti sọ̀tàn nísìn. Bọ́bá wa padà já sí pé a sọ ìtàn, a padà sọ ìtàn náà ni. Wàláì, tó bá já sí pé a sọ ìtàn, a sọ ìtàn náà ni. Nígbà tí a bá wá, ẹ̀yin èèyàn, ẹ má bínú torí mo jọ́ọ̀tì àwọn nǹkan kan sílẹ̀. Bàbá wa Aláàfin Abíọ́dún, kọ́lọ́run Lédùmarè bá wa fi ọ̀run kẹ́ wọn. Gbogbo ibi tí wọ́n bá wà lónìí, ilẹ̀ rere ni kó jẹ́, ilẹ̀ rere ni kó jẹ́. Gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́ ńgbà náà, wọ́n ní igba ata ni wọ́n gbé, ṣùgbọ́n bàbá yẹn wọ́n fi sùúrù, wọ́n fi làákàyè lo ìgbà oyin, ìgbà oyin. Wọ́n ní láyé Abíọ́dún, mo ra kókò, mo ra àrán, mo ra sányán, bàbá aṣọ àfọ̀lẹ́, ẹni pẹ̀lẹ́ yìí òdùn kó kẹrù kó gbòókò lọ sí. Bí bàbá kan nìyẹn, bàbá kan nìyẹn náà. Àwọn ti kú ká tó máa sọ̀rọ̀ wọn dáadáa lẹ́nìí. Bí bẹ́yìn ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó léwu gan ni kábíyèsí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí léwu o, ó léwu o, ó léwu o, ó léwu. Tá a bá ní ká máa bá a lọ báyìí, nǹkan máa bàjẹ́ o, torí a gbọ́dọ̀ sọ̀tàn débi táwọn Ọmọ káàárọ̀ oòjíire tí wọn ò gbọ́dọ̀ mọ àwọn nǹkan kan wà tán gbọ́dọ̀ mọ̀ o nípa Ọ̀yọ́. Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ fàájù báyìí lọ, á padà sọ náà ni. N táwa ń rò tẹ́lẹ̀ ni wípé ó ṣeé ṣe lọ́la kí gbogbo tá à ń fà lọ́wọ́ yìí kó parí. Ẹ rí i pé èmi ò sọ ní sọ ìjà tó lè máa lọ láéláéláé. Ìgbà kan wà tẹ́ rí i pé mo ṣe mistake check àbúrò mi Awíkonko wípé kì í ṣe pé nǹkan tó wà nílẹ̀ kì í ṣe project, ó ti ju project lọ báyìí, ṣùgbọ́n a máa ṣe ní ìpele ìpele ni. Ẹ rí i pé títí di ìsìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ò bú Ọ̀yọ́ o. Èmi ń ṣàlàyé nípa àti máa ṣe bọ̀ Ọ̀yọ́, kí ni ìrànlọ́wọ́ tí Ọ̀yọ́ ti ṣe sílẹ̀ Yorùbá sẹ́yìn, kí ni ìpalára tí Ọ̀yọ́ ti ṣe sí Yorùbá sẹ́yìn. Ẹ tún wá dárúkọ ìlú míì nílẹ̀ Yorùbá tí ń kọ́ àwọn ọmọ Yorùbá lẹ́rú. Ẹ dárúkọ ìlú ẹyọ kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé bẹ́yìn ṣe ń kó àwọn èèyàn lẹ́rú tẹ̀ ń lọ tàwọn fóyìnbó yẹn, bẹ́ẹ̀ náà làwọn náà ń kó wọn lẹ́rú. Ẹ dárúkọ Ifẹ̀ tí gbogbo wa ti jáde, tó bá jẹ́ wípé àwọn làwọn lajú sí òwò ẹrú ni. N táwọn wí kọ́ la mọ̀ wí, n táwọn wí kọ́ la mọ̀ wí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní, àtọ̀dọ̀ yín ló ti ń wà náà, àtọ̀dọ̀ yín ló ti ń wà náà. Ìwà yín jọ ti Fúlàní ló jẹ́ kí Fúlàní ó wọlé sọ́dọ̀ yín. Ọ̀dọ̀ yín náà ti pọ̀jù sí, ọ̀dọ̀ yín náà ti pọ̀jù. Ìwà yín fẹ́ bára wọn mu because bẹ́yìn ṣe ń kó àwọn èèyàn gbà yẹn, bẹ́ẹ̀ náà làwọn ń kó àwọn èèyàn sìn, bẹ́ẹ̀ làwọn ń kó àwọn èèyàn sìn. Ó dàbí pé ńgbà yẹn bíi pé fún gbogbo ọmọ Yorùbá lóògùn jẹ ká mọ́ lè dáná rò pé à kí ló tẹ́lẹ̀ yìí ń ṣẹlẹ̀ àti pé báwo lè ṣe máa máa ṣẹlẹ̀. Ṣe rí ẹni tá a bá wí fún kọ́lọ̀ ń jẹ́ ó gbọ́ ni. Èmi ò bẹ̀yìn mọ́ báyìí o, ṣùgbọ́n àsìkò sì wà, àsìkò sì wà láti tọ́mọlúàbí ẹ ṣe, àsìkò sì wà láti tọ́mọlúàbí yín ṣe. Tẹ́ bá fẹ́ tún ọmọlúàbí ṣe ń sìn, ẹ lè tún ọmọlúàbí ṣe o. Ẹ̀yin lọ́balọ́ba tẹ̀ ń bẹ ní ọ̀ndà Ọ̀yọ́, tó ń yà mí lẹ́nu fọ́pọ̀lọpọ̀ ni pé bọ́yọ̀ ọ̀bá gbà fún orírun bàbá ẹ̀, kí lẹ̀yin ṣe ń gbà fọ́yọ̀? Ṣé Ọ̀yọ́ ní ń fún yín lóúnjẹ ni? Gbogbo àwọn ìlú bíi Ṣakí, Ìṣẹ́yìn, nǹkan kan láwọn ìlú tó ti làákùn láàka, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà gan míì ti lajú ju Ọ̀yọ́ lọ. A lè rí nǹkan míì tọ́ka sí nínú wọn ju ń tá tọ́ka sí nínú ìgboro Ọ̀yọ́ lọ. Mo sọ pé Ọ̀yọ́ ò tọ́já òjì, ẹnìkan bá mi ágíw. Ọ̀yọ́ kẹ̀, Ọ̀yọ́. Àní Ògbómọ̀ṣọ́ tí ò tún tó Ìbàdàn sẹ́ẹ̀, Ògbómọ̀ṣọ́ ò tó ìdá mẹ́rin Ìbàdàn, ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ yẹn á yọ Ọ̀yọ́ bíi 10 nínú Ògbómọ̀ṣọ́. Bírú bàbá wa Ògbómọ̀ṣọ́ yẹn, bàbá wa Ṣọ̀ún àti irú bàbá wa Olúbàdàn, tán bá lè dìde láti kí bàbá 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 wọn Ọ̀ọ̀ni, tán bá lè dìde láti kí, ẹ̀yin jókòó. Àwọn èèyàn dẹ̀ tó ń jẹ́ kó yọ wá pé kò sí tó burú mbẹ̀, kò sí tó burú nínú pé ẹ jókòó, kò sí tó burú nínú pé ẹ jókòó. Ẹ wo, èmi ò bẹ̀ yín pé kẹ́ ẹ change. Nígbà tá a bá máa fi sọ past yín bíi 30 to 40%, ẹ mọ̀ bí tẹ́ ẹ belong sí, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó àti bẹ́ẹ̀ ṣe mọ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá.
Ẹ mọ̀ tẹ́ ẹ ti dálẹ̀ sínú ìran àwọn ọmọ aládé. Tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tí mi fẹ́ pè yín nílùú kéréje kéréje, torí ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀yin ìlú tẹ́ ẹ believe pé wà lábẹ́ Ọ̀yọ́, lẹ ju Ọ̀yọ́ lọ, lẹ tóbi ju Ọ̀yọ́ lọ, lẹ lajú ju Ọ̀yọ́ lọ. Mo dé Ṣakí, ẹ̀rù Ọlọ́run bà mí pé báwo ni iná ò ṣe ní sínú Ṣakí pẹ̀lú àwọn historical background wọn yẹn, báwo ni ò ṣe ní sí? Tí mò ń bẹ brother mi pé kàn jọ torí Ọlọ́run, kàn wo ìlú yẹn ṣe, pé at least wọ́n tán bá níná, wọ́n á níná láàárín, wọ́n lè mú náà yẹn wá fún bíi 1 hour, 1 hour 30 minutes. Wọ́n ní the next 2 months wọ́n tún lè má ṣẹ́jú ẹ̀. Mo pariwo ń gbà yẹn. Gbogbo àwọn kiri tí mo ṣe ń gbà yẹn ni mo ti bá gómìnà brother mi sọ̀rọ̀ wípé kó jọ torí Ọlọ́run, kó ṣe the needful síbẹ̀ yẹn. Ẹ̀yin tó bá wù yín, ẹ gbára yín lọ́wọ́ Ọ̀yọ́. Tó bá wù yín, ẹ mú gbára yín lọ́wọ́ Ọ̀yọ́. Tó bá wù yín, ẹ bọ́yọ́ lọ. Ẹ jẹ́ ká pín yín, ẹ jẹ́ ká kà yín kún Ọ̀yọ́. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tí Ọ̀yọ́ ń ṣe tàbí tí Ọ̀yọ́ ti ṣe sẹ́yìn yẹn, kò sí kankan tá a bá lọ́wọ́ yín rí. Ṣakí máa ń defend Yorùbá ni. Ṣakí máa ń defend ìran káàárọ̀ oòjíire ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìlú tó wà ńbẹ̀ yẹn, Ìgbòho, gbogbo ẹ̀, wọ́n máa ń defend ìran wa ni. Ṣé òpònú lẹ pè wá ni? Ẹnìkan tó wá ń sọ rádaràdan pé ẹ̀yin lẹ fọ́lúbàdàn ládé. Ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ aládìíkú tó fẹ̀yìn ní adé, bàbá Chief Sunday Igboho, tó jẹ́ kí Ọ̀yọ́ dádé. Sẹ́yìn rádé gbé kúrò lọ́dọ̀ bàbá bàbá yìí ni tẹ́yìn lẹ́yìn lẹ́yìn fẹ́ nìkan ládé. Ẹ̀yin tí wọ́n ń fún ní nǹkan tẹ́ ẹ lẹ́yìn ń bùn yàn. Ẹ̀yin ẹ àwa tó jẹ́ pé àwa táwa bá ń kẹ́rù, àwọn ẹrú wa náà máa kẹ́rù ni irú yẹn sọ̀rọ̀ yẹn sí. Ṣé sọmọ ò jìnnà lẹ̀ ní igi mú jìnnà sórí náà? Èmi ò tí sọ̀rọ̀ o, èmi ò búyàn o. Gbogbo tí mò ń sọ reality ni. Ìyìndẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ́ dìjà. Ẹni èyí tí ò bá rí bẹ́ẹ̀ nínú gbogbo tí mo sọ yìí, èyí tí ò bá jọ bí mo ṣe sọ, torí Ọlọ́run mo bẹ̀ yín, ẹ dákun, ẹ jáde, ẹ jáde, kẹ́ wá kẹ́ ẹ pè mí sákèsì. Wàláì, mo fi Ọlọ́run mọ̀tẹ̀jẹ̀ bú wàláì, mo fi Ògún búra, mo bú wàláì, mo fi Ògún búra. Èrú ìyẹn máa bà wọn ọmọ káàárọ̀ òjìrè lẹ́rù ju kí n sọ pé mo fi Kùránì búra, mo fi Báíbù búra lọ. Mo fi Ògún búra. Tí èyí tí mo bá rí pé mo ṣe mistake, máa apologize lórí ayélujára yìí. Ẹ̀yin ẹ come out lórí àwọn ọ̀rọ̀ tí mo bá sọ. Èyí tó bá jẹ́ irọ́ tí ò jọ òótọ́ lójú yín, ẹ sọ pé eléyìí o, kẹ́ ẹ wá mú ẹ̀rí ẹ̀ wá. Wàláì, tí mo bá rí ẹ̀rí yẹn tó dẹ̀ jẹ́ ẹ̀rí tó dájú ni, màá apologize, màá apologize. Ọlọ́run gbọ́, màá apologize. Kí ló dé? Ayé Ọ̀yọ́ ní ilẹ̀ Yorùbá wà ní. Ah, the largest town in the West Africa, in the West Africa. Kódà tó ti ń súnmọ́ bóyá Africa báyìí, lọ́yọ́ máa bá ta kan gbà. Ńgbà tó gun ó kó yín jọ sí àwa dìde, alọ́gbà yín lẹ̀ lọ́wọ́ ogun. Ẹ̀yin ọ̀wà ara wa bíi èrí àwa bíi akin. Ẹ̀yin tẹ́ ń lo àwọn ọmọ ọlọ́mọ, àwọn alágbára kọ̀ọ̀kan tẹ́ ẹ bá rí náà ìlú kọ̀ọ̀kan, tẹ́ ń fi wọ́n ṣe ààrẹ ọ̀nà kakanfò, tọ́jà àwọn ọmọ ọlọ́mọ náà wá ń gbìjà yín. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n lè rán níṣẹ́ dé tòrútòrú. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ìbà Gani Adams pé wọn ò jíṣẹ́ dé tòrútòrú. Àwọn ò jíṣẹ́ dé tòrútòrú o, àwọn ò jíṣẹ́ dé tòrútòrú.
Mo kàn fẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn fẹ́ kẹ́ ẹ parí aáwọ̀ kékeré tó wà láàrin olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé olóyè Sunday Igboho ò fìgbà kankan rude sí Ìbà Gani Adams rí látẹnu ara rẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ìbà Gani Adams náà ń pọ́n Chief Sunday Igboho lé gẹ́gẹ́ bí akọni. Àwọn ọmọ ọ̀dọ́ wa yìí náà ni wọ́n ń dá wàhálà lẹ́ àti ẹ̀ mọ́ àwọn tó ń dá wàhálà yẹn lẹ̀ yẹn, àmọ́ originator wọn, àmọ́ ẹ̀jẹ̀ tó wà lára wọn ò yé wa. Àwọn gbóyìísọ ìtàn ń dá wàhálà lẹ̀ láàrin àwọn náà ń dá wàhálà lẹ̀ láàrin àwọn lọ́balọ́ba wa, àwọn náà ń dá wàhálà lẹ̀ láàrin ẹbí àtàrà. Ṣé gbogbo ọba ni ó dàbí Rasidi Elétíkété ni? Rasidi Elétíkété, ẹni tí náà kú mọ̀ mẹ́fà tó ní nínú mẹ́fẹ̀ẹ̀fà, ẹyọ kan lọ́ba àwọn márùn yòókù sí bára ẹ̀ lọ́wọ́. Òun fúnra ara rẹ̀ mọ ohun tóun go through nsìn, ọmọ tóun go through. Ó lè má pariwo síta, àti pariwo orú wọn máa ń le gan. Mo kàn tó fẹ́ bẹ gómìnà wa Ọ̀ṣun, bàbá, àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ fi níyì lọ́wọ́ ọmọ Yorùbá pọ̀ gan o. Nǹkan àkọ́kọ́ tẹ́ ẹ lè ṣe tẹ́ fi níyì jù láyé òní kẹ́ ẹ kọ́kọ́ yọ wèrè olórí burúkú Rasidi Elétekéte yẹn bí ẹni yọ jìgá. Gbogbo yín náà lẹ́ ń súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ bá ń súnmọ́ wọn, ẹ̀ ń súnmọ́ wọn nítorí ìbí ni, nítorí ìbí. Ẹ dẹ̀ wá lajúlẹ̀, ẹ wo ẹnìkan tó ń ba ìbí yẹn jẹ́ láti territory ti yín, tẹ́ ẹ dẹ̀ lágbára àti yọ bí ẹyin yọ jìgá. Ha, ọ̀run re Bọ́lá Ìgè. Ó ní èmi ní ọmọ yín Bọ́lá Ìgè, ẹni tí ó kọ́kọ́ jẹ gómìnà apàṣẹ wàá, èyí tẹ́nìkankan ò jẹ́ rí. Ó ní ọba kọba tí kò bá fìdí mọ́ ìletò rẹ̀, ìjọba ẹ̀mí Bọ́lá Ìgè ò ní bẹ́sùbẹ̀gbà láti yọ ọba náà bí ẹni yọ jìgá. Nígbà yẹn tó di pé àwọn ọba ò gbélé mọ́, gbogbo nǹkan tó yẹ ká mójútó, ọ̀pọ̀lọpọ̀ ò mójútó mọ́. Tí wọ́n bá lò bíi ọ̀sẹ̀ kan ní orí ìtẹ́ wọn, wọ́n á lọ ìlú òyìnbó, wọ́n á lọ lóṣù 2, oṣù 6. Gbogbo ọba tọwọ́ ọmọ wọn bọ́ sọ ni, gbogbo ọba tọwọ́ ọmọ wọn bọ́ sọ ni. Bàbá ọba Láàgì ọ̀nà ìbá wà lé ayé dè nínà. Ṣé bọ́tẹ̀ ẹ̀yìn kan náà ló pa wọ́n? Ọ̀tẹ̀ ẹ̀yìn kan ló pa wọ́n náà. Ọ̀tẹ̀ náà sì ní látọwọ́ ọ̀ràn Yorùbá yìí náà ni, látọwọ́ ọ̀ràn Yorùbá yìí ni. Ọmọ Yorùbá ló ń ṣe olórí orílẹ̀-èdè lọ́wọ́ ńgbà náà. Wọ́n sì tọpa bí ikú Bọ́lá Ìgè ṣe wáyé títí di ọ̀la, wọn ò rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti di pé tọpa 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 tọpa, wọn ò rí nǹkan kan pàtó. Ọlọ́wọ́ ìjọba nù ni, ọlọ́wọ́ ìjọba Ọbásanjọ́ nù. Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ ìjọba Ọbásanjọ́ nù. Ṣùgbọ́n gbogbo téèyàn bá ṣe lénìí, ọ̀rọ̀ tàn ní ó dọ̀dọ̀ wá dọ̀la. Ọbásanjọ́ náà kó náà ọmọ kù mọ́, kó náà ọmọ kù mọ́. Lóòótọ́ ẹ̀ kì í sọmọ wa, ẹ̀ ń sọmọ Yorùbá, ṣùgbọ́n pẹ̀lú ibi tí Yorùbá bá yín dé yẹn, kò yẹ kẹ́ ẹ wọ ọmọ àlè mọ́. Ó yẹ kẹ́ ẹ mọ kẹ́yìn ọmọ wà pé ọmọ Yorùbá ni yín. Àwa nìkan la kàn lè sọ̀tàn pé èyí sọmọ Yorùbá, ìyá yín lọmọ tiwa, ìyá yín ni ìyá tiwa. Ẹ̀yin sọmọ Yorùbá rárá. So ẹ̀dẹ̀ tó ń wùwà pé ẹ̀yin sọmọ Yorùbá òun náà ṣe rí bí ilẹ̀ Yorùbá ọba tòrò. Ẹ̀yin tẹ̀ ní ẹ ká mọ̀ wọ́ta kọ́ta, á wọ́ta kọ́ta, gbogbo ẹ̀ ní láti kọ́kọ́ fọ́jú pọ̀ kó tó yanjú. Gbogbo ẹ̀ afọ́jú pọ̀ kó tó yanjú, because tẹ́ ẹ̀ bá pa ìdí hàn jí, tí ẹ̀ bá yọ Ìpín lójú kẹ́ ẹ fi hàn ojú kó lè mọ̀ pé nǹkan tó ń ṣe ọ̀dà, ojú ò ní yé ṣe pin. Ẹ gbàgbé lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ nínú fídíò tí ẹ wò tán yẹn, mo sọ wípé fídíò bọ̀bọ̀ tí ó ké sí mi pé kí n bóun jẹ́ kó di mímọ̀ pé bọ́n ṣe ń pa àwọn ní àdúgbò àwọn yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ẹ má bá wọn dásà, ẹ má jẹ́ àbúra wa, ẹ má bá wọn dásà yẹn o. Ẹ jẹ́ ká búra wa, ẹ jẹ́ ká sọ òtítọ́, ẹ jẹ́ ká fa kò mú òkun ọ̀rọ̀ wa yọ. Ẹni tó bá kàn sọ̀rọ̀ tí ò ní sense, òun ni kí gbogbo àjọ máa bú. Kì í ṣe ẹni tó bá ń sọ̀rọ̀ tó jẹ́ òótọ́. Gbogbo ohun tí bá jẹ́ òótọ́, ẹ jẹ́ ká tú palẹ̀, ká sọ ọ́. Ẹ jẹ́ kí kálukú ọmọ level ẹ̀, ẹ jẹ́ kálukú ọmọ ibi tó dé, ẹ jẹ́ kálukú ọmọ ibi tó ń lágbára mọ́ àti ibi tágbára àwọn dé. Eléyìí ò ní ju báyìí lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjire, mo tún kí yín pé ojú ò fẹ́ra kù. Ẹ wo, mi ì tí sọ̀rọ̀ báyìí o, mi ò sọ tán o. By the time tí n bá máa sọ ìtàn, nǹkan máa fẹ́ bàjẹ́ o, torí èmi kò síbi tí mi ò lè wá dé o. Mo lè ti ń wá àjọ ti pẹ́, kò síbi tí mi ò lè wá dé o. Eléyìí kì í ṣàròbá o. Ní tí mo mọ̀ gidi tó ṣẹlẹ̀ nílé tí mo sọ yìí o. So by the time tá a bá máa pa ìtàn, ẹni tí ó bá jáwọ́ nínú iṣẹ́ ẹbí yóò jáwọ́. Ẹni ní a má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ṣé ká dákẹ́ kú ni? Ṣé ká dákẹ́ kú ni? A lè dákẹ́ kú o. Àwa ó máa sọ̀rọ̀. Bẹ́yìn ò bá lè sọ, ẹ sáà máa fi àdúrà ràn àwa. Ẹ̀yin tí inú yín bá dùn sí àwọn tó ń sọ, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ kápá àwọn ọmọ ká wa. Àwọn alálẹ̀ gan dẹ̀ ti mọ̀ pé n tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìbílẹ̀ Yorùbá ó ṣe tòrò ni. Bí Yorùbá bàjẹ́ kì í tò. Ẹ jẹ́ ká bàjẹ́ ká wá tó. Ẹ má da ẹnìkankan lẹ́kùn mọ́. Awíkóńkó ó ń bínú, bàbá gbàgede ìmọ̀ wọ́n ń bínú, bàbá kiri kan, brọ́dà mi nìbàdàn wọ́n ń bínú. Ẹ gbàgbé lórí ẹ̀, ẹ gbàgbé lórí ẹ̀. Ẹ jẹ́ kí kálukú, ẹ jẹ́ kí ká sọ̀rọ̀ kára ọ̀rọ̀ ọmọ. Ètò bá jẹ mọ́ bínú, ẹ jẹ́ àsọ. Èyí tí yóò bá tọ̀nà tàbí tẹ́ mọ̀ pé irọ́ la fi pa ó ní kẹ́ ẹ dá wa lẹ́bi lé lórí, kí gbogbo ayé dá wa lẹ́ ẹ kó eru lé wa lórí. Bóyá tó bá jẹ́ pé à ń sọ tó jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ má dá wa lẹ́kun lórí ẹ̀ mọ́. Bí ò bá bàjẹ́ kí ìtò kò ní jù báyìí lọ. Ẹ̀yin ọmọ kóòtù òjire, mo kí yín pé ojú ò fẹ́ra kù.